Ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Ìbùkún f'Olúwa ọkàn mi.
Ẹ̀yin bàbá ògo, òun ni Ọlọ́run.
Ẹ̀yin bàbá, òun nìkan ní iṣẹ́ rẹ̀ tí ó fi ṣe hàn. Ó wá pẹ́ láwọn èrò dídán lọ́nà. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ní fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ní fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ní Olúwa kún Olúwa o. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Fi ìbùkún fún f'Olúwa ọkàn mi. Gbogbo ènìyàn fi ìbùkún f'Olúwa ọkàn mi. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Ìbùkún f'Olúwa ọkàn mi. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ní fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùùrù wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù.
Agbára, agbára, agbára tó ju agbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó ju agbára lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti Bàbá o. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó ju orúkọ lọ. Kò ságbára tó dàbí, kò sí láyé lọ́run, kò ságbára tó dàbí ti, kò sí o, ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó ju agbára lọ. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé o, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Kò sí o, ta la bá fi ọ́ wé, ó lè bá ọ dọ́gba. Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé o, láyé lọ́run kò mọ̀ sí o. Ta la bá fi ọ́ dọ́gba láyé lọ́run kò mọ̀ sí o. Ìwọ lọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé o, ìwọ lọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé, ta la. Ta ni o? Kò sí o. Ọlọ́run tó jọlọ́run lọ, ta la fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la fi ọ́ wé? Èṣù tẹ́ o, ó ti lẹ̀wọ̀n gbére. Èṣù tẹ́ o, ó ti lẹ̀wọ̀n gbére o. Èṣù pè mí lẹ́jọ́ níwájú Jésù. Èmi jàre wálé, Èṣù wà lẹ́wọ̀n o. Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére. Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére. Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére. Èṣù pè mí lẹ́jọ́ níwájú Jésù. Èmi jàre wálé, Èṣù wà lẹ́wọ̀n o. Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére. Èṣù tẹ́ pátápátá, ó ti wẹ̀wọ̀n gbére o. Èṣù tẹ́ yányányányá, ó ti wẹ̀wọ̀n gbére. Èṣù pè mí lẹ́jọ́ níwájú Jésù. Èmi jàre wálé, Èṣù wà lẹ́wọ̀n o. Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére. Ó ti tẹ́, Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n, ó wẹ̀wọ̀n gbére. Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére. Èṣù pè mí lẹ́jọ́ níwájú Jésù. Èmi jàre wálé, Èṣù wà lẹ́wọ̀n o. Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére. Àní Èṣù ti tẹ́ pátápátá o. Ó wẹ̀wọ̀n gbére. Èṣù ti tẹ́ lórí ayé mi, lórí ilé mi pátápátá. Èṣù ti tẹ́ lórí iṣẹ́ mi, lórí ìrìnàjò ayé mi pátápátá. Ẹ̀wọ̀n gbére kò lè bọ́ nínú rẹ̀ láyéláyé. Èṣù pè mí lẹ́jọ́ níwájú Jésù. Èmi jàre wálé, Èṣù wà lẹ́wọ̀n o.
Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére, ó ti tẹ́. Èṣù tẹ́ o, ó ti wẹ̀wọ̀n gbére. Èṣù tẹ́ o, gbére. Èṣù pè lẹ́jọ́ níwájú Jésù. Èmi jàre wálé, èṣù wà lẹ́wọ̀n o. Èṣù tẹ́ o, ti wẹ̀wọ̀n gbére. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Agbára àjẹ́ dà níbi tí Jésù gbé ṣàkóso? Agbára àjẹ́ dà? Kò sí o, ó ti gbiná dànù. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba o? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Agbára èmèrè dà níbi tí Ọlọ́run gbé ṣàkóso? Agbára èmèrè dà? Ó ti parun, ó ti yóò tuntun. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba o? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Agbára aláwo dà níbi tí Ọlọ́run gbé sọ̀rọ̀ o? Agbára èṣù dà? Ó ti parun, ó ti jòrò pátápátá. Níbi tí Jésù gbé jọba o, agbára èṣù dà? Kò sí o, kò sí o, ó ti wó. Kò sí o, ó ti jòrò pátápátá. Kò sí o, ó ti parun ráúráú. Kò sí o, ó ti ṣègbé pátá. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba o? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Ajagun àti aṣẹ́gun ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ní ìṣẹ́gun. Olúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀, síbẹ̀ ó wá ó jọba, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Aṣẹ́gun, aṣẹ́gun àti àjogún ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ní ìṣẹ́gun. Olúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀, síbẹ̀ ó wá ó jọba, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Àgbà òye, Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ, Jésù Olúwa, Jésù yìí o, oh, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ìwọ tó ní gbogbo ògo, ìwọ ni mo dá gbogbo ògo yẹn látọpẹ́ padà fún títóbi àtagbára àti jẹ́ ìwà láàyè rẹ, fún gbogbo ìkórajọpọ̀ ìjọba Sàtánì àti òkùnkùn tí ìwọ Ọlọ́run sọ dasán tó sọ tòfo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ. Àní mo kí ọmọ yìí ọmọ sọ wípé o ṣe àní fún gbogbo ọ̀nà tó fi agbára àti tóbi rẹ hàn, fún gbogbo ìkórajọpọ̀ Sàtánì àti ìjọba òkùnkùn àti àìgbìmọ̀ bíbí àwọn gbogbo èyí tí wọ́n sọ dasán tó fi àjùlọ rẹ hàn, èyí tí wọ́n fi wà láàyè rẹ hàn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ Bàbá, mo gbórúkọ rẹ ga o. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ayé àti ọ̀run níkàáwọ́ rẹ, ìwọ Ọlọ́run ẹ̀rù jẹjẹ àti jìnnìjìnnì náà, èyí tó ń gbé jìnnìjìnnì ayé mi, tó ń kú ohun gbogbo tí sogun òkùnkùn rán. O ṣé Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, fún ìlàkọjá àtagbára rẹ tí wọ́n fi hàn láti sọ gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí àwọn ìkà àwọn ẹni Sátánì ìjọba òkùnkùn dasán dòfo. Ògo ní forúkọ rẹ fún ìjọba rẹ èyí tó ń mú kọ́mọ gbèrè kọ́mọ gbòòrò nígbà gbogbo. Ìjẹ́ pé wọ́n sì ń gbọ́, ó sì mú gba ìjọba lọ. O ṣé Ọlọ́run ayérayé, ní ògo láti pẹ́ ní forúkọ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ máa wò wípé sátún wà nínú ìyìn ni. Ìgbà gbogbo ní ìyìn lọ́dọ̀, ní ọjọ́ ìyìn lọ́dọ̀ Ọlọ́run, kò sí ọjọ́ kan tí ì sọ ọjọ́ ìyìn. Ṣùgbọ́n a yin Ọlọ́run yìí láti jẹ́ kó di mímọ̀ fún Sátánì àti ìjọba òkùnkùn wípé kí ni wọ́n ti mófo, wọ́n ti di asán, wọ́n ti di ẹni gbèkùn, nítorí wípé kí ni bí wọ́n múná lọ, wọn ò lè mú ìmọ́lẹ̀ lọ. Iná títáyé ni wọ́n mú lọ, ṣùgbọ́n títí Ọlọ́run ṣe kí ni, ó sì wà síbẹ̀. Iná Ọlọ́run kò sẹ́nikẹ́ni tó lè mú lọ. Kò sì sí ohunkóhun tí wọ́n lè ṣe láti fi dí èmi àti ẹ̀yin lọ́wọ́ láti lè yin Ọlọ́run, láti lè gbọ́tọ̀ Ọlọ́run àti láti lè mọ ìfẹ́ Ọlọ́run. So èyí ń pè wá sí àkíyèsí wípé kí ni ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún èmi àti ẹ wípé ká mọ rántí ìjọba ọ̀run kì í sọ̀rọ̀ àwàdà, òtítọ́ àti òdodo pọ́nbélé ni. A tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ Bíbélì wa tí à ń kà lánàá lórí ọ̀rọ̀ kan náà ìtọ́lọ́run bá wa sọ, òun náà ni pé ìjọba ọ̀run, rántí ìjọba ọ̀run, mọ́ ṣe palẹ̀mọ́ fún ìjọba ọ̀run, máa múra sílẹ̀ láti gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, nítorí pé kí ni ìgbà yẹn kò pẹ́ mọ́, ìgbà díẹ̀ náà ló sì kí ni o ló kù. Báwo ni ìparí rẹ̀ yóò ti rí? Irú àbọ̀ wo ló jẹ́ ní ìkẹyìn? Tó máa rántí ìjọba ọ̀run nígbà gbogbo. A kà nínú ìwé Genesis orí 3, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 13 rẹ̀. Ṣùgbọ́n torí pé ó gùn, á fò síwájú díẹ̀ nínú àwọn ẹsẹ̀ yìí, nítorí pé a ti mẹ́nu bà díẹ̀ lánàá. Ó ní, Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 6. Nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ,
Nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára jíjẹ,
àti pé ó sì dára fún ojú,
àti pé ó sì dára fún ojú,
àti igi tí ń fẹ́ láti mú ní gbọ́n,
àti igi tí ń fẹ́ láti mú ni gbọ́n,
ó mú nínú èso rẹ̀,
ó mú nínú èso rẹ̀, ó sì jẹ,
ó sì jẹ, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú rẹ̀,
ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú, Òun sì jẹ.
òun sì jẹ. Ojú àwọn méjèèjì sì là,
Ojú àwọn méjèèjì sì
wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòòhò.
Wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòhò.
Wọ́n sì gan ewé ọ̀pọ̀tọ́ pọ̀,
Wọ́n sì gan ewé ọ̀pọ̀tọ́ pọ̀.
wọ́n sì dá ìbàtẹ́ fún ara wọn.
Wọ́n sì dá ìbàtẹ́ fún ara wọn.
Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run,
Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run.
ó rìn nínú ọgbà ní ìtura ọjọ́.
Ó rìn nínú ọgbà ní ìtura ọjọ́.
Adam àti aya rẹ̀ sì fi ara pamọ́
Ádámù àti aya rẹ̀ sì fi ara pamọ́
kúrò níwájú Olúwa Ọlọ́run
kúrò níwájú Olúwa Ọlọ́run Láàrin igi ọgbà.
láàrin igi ọgbà. Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀ nítorí àkókò wa. A sọ lánàá wípé obìnrin yìí, èṣù wá ọ̀tàn, ó sì fi ojú kòkòrò, àìnítẹ̀lọ́rùn, àìgbọ́ràn, àìní ìtẹríba àti àìní ìbẹ̀rù Ọlọ́run nínú ayé rẹ̀, ó mú kóun náà kó bọ́ sínú àrékérekè Sátánì àti ìjọba òkùnkùn. Ó lọ fọwọ́ kan tí a ní kó má fọwọ́ kàn, ó jẹ ohun tí a ní kó má jẹ. Tó bá tiẹ̀ jẹ́ pé ó fọwọ́ kàn, ó jẹ ní òun nìkan ló bá ó tó tún dá o. Ẹ wá tún wo tó ṣe lẹ́yìn tó ṣe léyìí tán, ó tún wá lọ fún ọkọ rẹ̀ náà jẹ. Kò tún sọ fún ọkọ rẹ̀ wípé, yàtọ̀ sí pé kò sọ fún ọkọ rẹ̀ kó tó lọ, kò tún sọ fún ọkọ rẹ̀ kó tó rí pé ó mú, kò tún lọ kó nígbà tí ejò tún ṣe aláìkérekè tún bá sọ̀rọ̀, dípò kó sọ pé ok, dúró, mọ̀ ń bọ̀ ò, jẹ́ kí n kọ́kọ́ lọ ṣàlàyé fún ọkọ mi lẹ́yìn tọkọ mi bá sọ, nítorí pé ọkọ mi lọ́lọ́run kó gbogbo nǹkan lọ́wọ́, ló sì ní kó mọ ṣàkóso rẹ̀. So ntọ́lọ́run tí ọkọ mi bá wí ń padà wá fún un lábọ̀. Kò ṣe gbogbo eléyìí, ó mú nínú rẹ̀, ó jẹ lẹ́yìn ọkọ rẹ̀. Lẹ́yìn rẹ̀, ó tún wá ṣe kí ni? Ó tún lọ fún ọkọ rẹ̀ náà jẹ. Kò tún sọ fún ọkọ rẹ̀ náà wípé ibi tóun ti mú ni àti pé nítorí ṣẹlẹ̀ nìyí, nítorí túmọ̀ sí wípé ó tún kún fi tiẹ̀ kó bá ayé ọkọ rẹ̀. Nígbà tí ọkọ rẹ̀ ti kà kún wípé kí ni, ó jẹ́ ẹni tí ó ti fọkàn tán gẹ́gẹ́ bí obìnrin rere, gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ rere, gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn rere, gẹ́gẹ́ bí alájọrìn rere. So eléyìí Ọlọ́run pè mí àti ẹ sí àkíyèsí wípé kí ni, ìrìn àjò ìjọba ọ̀run kìí ṣe tí èèyàn mọ́ gbára lé ènìyàn. Ìrìn àjò ìjọba ọ̀run kìí ṣe tí èèyàn mọ́ fọkàn tán ènìyàn. Ìrìn àjò ìjọba ọ̀run kìí ṣe tí èèyàn mọ́ sọ wípé kí ni, ẹ bẹ́ẹ̀ tún pé èkùrọ́ lalábàápọ̀ ẹ̀wà. Ìrìn àjò ìjọba ọ̀run kìí ṣe tí èèyàn mọ́ sọ wípé kí ni, ẹsẹ̀ mi ẹsẹ̀ rẹ, ibi tó bá wà lèmi ó wà, ibi tó bá wọ̀ sí lèmi ó wọ̀ sí, ibi tó bá sùn sí lèmi ó sùn, ibi tó bá kú sí lèmi ó kú sí, láì ṣe róòtù àbọ̀kọ̀kú. Gbọ́ mi, ìrìn àjò ìjọba ọ̀run, ohun tí èèyàn máa ń múra gidi gan ni láti rìnrìn àjò yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ ni, pẹ̀lú gbogbo agbára, pẹ̀lú gbogbo okun. Ìjẹ́ pé èèyàn gangan fúnra ara rẹ̀ ni ó rí wípé òun ríra ara rẹ̀ dáadáa, kò ní máa wọ aago alágo sáré. Ìrìn àjò ìjọba ọ̀run kì í ṣe èyí tí èèyàn máa ṣe kí ni, tí èèyàn máa wo aago alágo sáré pé bóòlù lágbájá ṣe ń sáré sí, bẹ́ẹ̀ lèmi náà ṣe sáré, bóòlù lágbájá ṣe ń rìn sí, bẹ́ẹ̀ lèmi náà ṣe rìn sí. No, ìrìn àjò ìjọba ọ̀run, o gbọ́dọ̀ jẹ́rìí wípé kí ni, òun kíyèsí ara rẹ̀, ó sì ń kọjú sí, ó sì ń kọjú mọ́ ojú ọ̀nà rẹ̀ àti ìrìn àjò rẹ̀, kó má bàa ṣubú lójú ọ̀nà ọ̀run, bẹ́ẹ̀ ti pè ní ojú ọ̀nà paradíṣe. Ìrìn àjò ìjọba ọ̀run ó pè fún wípé kó jẹ́ ẹni tó ń kíyèsí ara gidi gan pẹ̀lú gbogbo tó yí ọ ká, pẹ̀lú gbogbo àwọn ènìyàn tó yí ọ ká, pẹ̀lú gbogbo ohun tí o ní gangan fúnra rẹ already, pẹ̀lú gbogbo tó ń jẹ, pẹ̀lú gbogbo tó ń wọ̀, pẹ̀lú gbogbo tó ń mu, pẹ̀lú gbogbo tó ń gbé, ilé tó ń gbé àti gbogbo àwọn nǹkan èlò tí ò ń lò, iṣẹ́ tó ń ṣe gangan, o gbọ́dọ̀ mọ kíyèsára pẹ̀lú rẹ̀. Ká mọ̀ sọ wípé ènìyàn èyí tó jẹ́ pé kí ni, kò sẹ́nì kankan tó lè mọ inú rẹ̀ bí kò sí pé ìta rẹ̀ nìkan. So ìrìnàjò ìjọba ọ̀run ó ń pè fún wípé kí ni, kó ṣọ́ra gidi gan. Ọ báwo wá ṣe lè mọ kíyèsára, ṣe lè bọ́ nínú gbogbo tí ń ṣe wàhálà wọ̀nyí tí àwọn ẹ̀tàn àti àrékérekè Sátánì, àbí tó fi ní ti paṣẹ àwọn nǹkan tí o ní gangan fúnra rẹ̀, iṣẹ́ rẹ̀, ilé rẹ̀, ọrọ̀ rẹ̀, tó fi ní pàdánù ìjọba Ọlọ́run? Òun náà ni wípé kí ni, jẹ́ni tó kún fún agbára Ẹ̀mí Mímọ́. O ò sì lè kún fún agbára Ẹ̀mí Mímọ́ láì jẹ́ pé o bá fara rẹ jìn láti máa béèrè fún àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ ní ojoojúmọ́, ní òrèdóòrè.
So ìrìnàjò ìjọba ọ̀run, o gbọ́dọ̀ ṣetán láti kún fún agbára ẹ̀mí àti ìmísí ọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run alààyè. Èyí tó jẹ́ wípé kí ni kì yóò ṣóhun kan tí yóò dé àbí tí yóò ṣẹlẹ̀ tí yóò lè dí ọ lọ́wọ́ àbí dá ọ dúró láti lè mọ tẹ̀síwájú nínú ìrìnàjò ìjọba ọ̀run. Ẹ wo àpẹẹrẹ náà láti rí láòárọ̀ yìí. Àkókò tá a wọnú yìí lọ láti fi kí bàbá yẹn, láti fi júbà rẹ̀, wọ́n ṣe kí ni, wọ́n múná lọ. Sátánì ní bẹ nídìí rẹ̀, kì í ṣe àwọn oníná. Ìjọba òkùnkùn ní bẹ nídìí rẹ̀, nítorí pé kí ni, kò fẹ́ kí èmi àti ẹ ká gbọ́ ohun tí ń jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Òun ti wò wípé nípa eléyìí yóò mú ìdíwọ́ wá, ṣùgbọ́n ó ti gbàgbé wípé kí ni, Ọlọ́run sì ni ẹni tá à ń pè ní ìmọ́lẹ̀ tí ń tàn mọ́lẹ̀ fún gbogbo ènìyàn. Tó bá wù èyí tí ń bẹ́lẹ̀ kó tó kú, bátìrì lè lò ní òfin lè mọ́lẹ̀ rárá tó. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ rẹ̀ kọ́ ni kókó, bí kò ṣe pé ìmọ́lẹ̀ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run alààyè èyí tí ń jáde òun ni kókó. So ohunkóhun kan ò gbọ́dọ̀ fàyè gbà láti dí ọ lọ́wọ́ láti lè múra sí ìlépa ìjọba Ọlọ́run rẹ dáradára nígbà gbogbo. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa, tí ń sọ fẹ́mi àti ẹ, tọ́lọ́run kọ, tọ́lọ́run bẹ́mi àti ẹ sọ ni wípé kí ni, mójútó ìrìn àjò ìjọba ọ̀run rẹ, iṣẹ́ rẹ, ilé rẹ, ọ̀nà rẹ, owó tó ní, ọlá tó ní, mọ́tò tó ní, ẹbí tó ní, ará tó ní, àwọn ọmọ tó ní, aya tó ní, ọkọ tó ní, wọn ò gbọ́dọ̀ ṣe ìdíwọ́ àti dènà fún ọ láti dé ìjọba Ọlọ́run. Ètò túmọ̀ sí wípé kí ni, gbogbo ohun tí ó bá ná ọ, tí ó bá gbà lọ́wọ́ rẹ, gbogbo ohun tí ó bá nídìí, òun ló gbọ́dọ̀ sí gbogbo ọ̀nà láti ní, ohun gbogbo ló gbọ́dọ̀ sí gbogbo ọ̀nà láti fún un, láti rí wípé kí ni ojúṣe rẹ nínú ayé yìí lórí ohun gbogbo tọ́lọ́run fi ọ́ jọba lé lórí, láti lè rí àbọ̀ rere jẹ́ ní ìkẹyìn. O gbọ́dọ̀ rí wípé kí ni, o fi sílẹ̀ fún un, o gbọ́dọ̀ rí wípé o ṣàwárí rẹ̀, o gbọ́dọ̀ rí wípé o mú wọn lò. Gbogbo nǹkan wọ̀nyí wọ́n fẹ́ fi dá ọ lójú wípé kí ni, kò lè ṣeé ṣe fún ọ láti fi ohun gbogbo tí ó bá fẹ́ gbà fi sílẹ̀ fún láti fi ṣàṣeyọrí nínú ìrìn àjò ìjọba Ọlọ́run, láti lè rí àbọ̀ rere jẹ́ láti pọ̀ bá kún fún un lẹ́mìí mímọ́. Kò lè ṣeé ṣe fún ọ láti rí pé láti wá gbogbo, láti ṣe gbogbo pàtàkì, láti ní ohun gbogbo tó bá yẹ láti ní ní ìkáwọ́, láti lè ṣàṣeyọrí ayọ̀ nípa ìrìn àjò ìjọba Ọlọ́run yìí lórí gbogbo tọ́lọ́run fi ìjọba lórí, kó lè bá àdábọ̀ rere jẹ́ láti ẹ̀pọ̀ bá ti kí ni, ọba kún fún agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè. Tí ó bá sì ti nẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè àti agbára Ọlọ́run alààyè ni lónìí, bí wọ́n ṣe múná lọ yìí ní àkókò tí a wọ síwájú Ọlọ́run alààyè, báwo ni àbá ṣe ṣe kí ni, àbá ṣe lè kóra wa jọ láti gbóhùn Ọlọ́run alààyè? Kò bá ti ṣe ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ló ṣiṣẹ́. Òun ló sọ gbogbo ìmọ̀ àti ète àti ìjọba Sátánì àti òkùnkùn ló sọ dasán, tèmi àti ẹ ta tó fi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè gbóhùn Ọlọ́run, láti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti lè gbọ́ nípa ìpalẹ̀mọ́ fún ìjọba Ọlọ́run. Ìtàn sọ fún wa wípé kí ni, ìjọba Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀, àti èmi àti ẹ a gbọ́dọ̀ fún gbogbo agbára àti gbogbo okun wa jàjà yèyè láti lè ṣe kí ni, láti lè dé ìjọba Ọlọ́run wọ̀nyí. Gbọ́, Ádámù kò kíyèsára láti sọ wípé kí ni, kó ó béèrè lọ́wọ́ Éfà wípé èso ọwọ́ rẹ̀ yìí níbo ló ti gbé ka, níbo ló ti mú? Ṣé kìí ṣe lára àwọn igi tí Ọlọ́run ní ká má jẹ? Ṣé kìí ṣe lára àwọn èso tọ́lọ́run ní ká má jẹ? Ṣé kìí ṣe lára àwọn agbọ̀nmi tọ́lọ́run ní ká má jẹ ló ti lọ mú? Ó yẹ kó lè béèrè, ṣùgbọ́n kò ṣe kí ni, kò béèrè nítorí àkíyèsára, nítorí pé ìfọkàntán tó sì fọkàntán Éfà aya rẹ̀. Gbọ́ mi, Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni, kò sí ẹni tí Sátánì àti ìjọba òkùnkùn ò lè lò láti gbé ọ ṣubú, láti mú ọ kúrò lójú ọ̀nà, láti bà ayé rẹ jẹ́, láti já ayé rẹ run, láti sọ di dàkúdà, láti sọ dẹni ìtanù níwájú Ọlọ́run. So fún ìdí èyí, má fọkàn tán ẹnì kankan. Máa ṣèwádìí ohun gbogbo dáradára. Máa fimú fínlẹ̀ dáradára lórí ohun gbogbo. Abálájọ tó fi sọ wípé kí ni, ó ní ẹ máa wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ sì di èyí tí ń ṣe òtítọ́ àti òdodo mú. So máa wádìí ohun gbogbo dáradára kó lè bá a mọ ìgbésẹ̀ tó gbé, kó má bàa di wípé kí ni, wàá ṣẹ̀ṣẹ̀ gbé, wàá sì jẹ́ ẹni tí ó ṣe kí ni, tí ó ń kábàámọ̀ nígbà tó bá di ẹ̀yìn ọ̀rẹyìn tí o ti gbé ìgbésẹ̀ tán. Amen. So Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé nínú gbogbo tí ó bá ń dé bá wa, àbí nínú gbogbo tí ó bá ń gbé, tí a bá ń gbé kò wá, àbí.
Nínú gbogbo tí a bá dojúkọ, a gbọ́dọ̀ mọ ṣèwádìí dáradára fínífíní ká tó di kó tó di pé a mọ̀ gbé ìgbésẹ̀ lé lórí, kó má bàa di wípé ohun táwa fojú sí wípé nǹkan tó dára ni, kó má jẹ́ wípé nǹkan tí ò dáa tó sì lè kó bá ìrìn àjò wa nípa ìlépa wa nípa ní ti ìjọba Ọlọ́run, àbí ohun tó lè mú wa ṣubú lójú ọ̀nà ìjọba Ọlọ́run, àbí ohun tó lè mú wa dẹni ìtanù níwájú Ọlọ́run. Ádámù kò kíyèsára láti ṣèwádìí dáradára lọ́wọ́ Éfà, nítorí pé kí ni, ó ti wò wípé obìnrin tó ń gbọ́ràn ni, obìnrin tí ó ṣe kí ni, tí kì í ṣe tí kì í sì wà wù ni, obìnrin tó jẹ́ olóòtítọ́ àti olódodo ni. Lóòótọ́ ni kì í ṣe obìnrin búburú, ṣùgbọ́n ẹlẹ́tàn àtàlàrékèrèké ti wá, èyí tí kò ní àǹfààní àbí tí kò ní agbára àti okun láti lè borí rẹ̀, tẹ́ni ẹ̀ sì láǹfààní láti wọlé sí lára láti mú un ṣìnà. Ìdí tó jẹ́ wípé kí ni, ohun gbogbo pátápátá o gbọ́dọ̀ mọ̀ ṣe ìwádìí dáradára nípa rẹ̀. Ẹ má fàríwó yín dí wa lọ́wọ́. Síwájú, Ọlọ́run pè mí àti ẹ sí àkíyèsí, òun náà ni wípé kí ni, má ṣe jẹ́ tó jẹ́ wípé nígbà tó bá yá, ó di wípé kí ni, ọmọ di ìsàsà káàkiri níwájú Ọlọ́run. Nítorí wípé nígbà tí o bá ṣubú tán, ò ní náfààní àti lè dó níwájú Ọlọ́run mọ́. Ó mọ̀ gbóhùn Ọlọ́run, ṣùgbọ́n ò ní lè yọjú sí i. Kí ọ̀rọ̀ rẹ kó má bàa rí bẹ́ẹ̀, o gbọ́dọ̀ mọ kíyèsára ní gbogbo ọ̀nà. Nítorí pé nígbà tí o bá ti náfààní àti lè yọjú sọ́lọ́run nígbà tí ohùn Ọlọ́run bá ń fọhùn, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Ohun tí ó máa ṣẹlẹ̀ ni wípé kí ni, Sátánì yóò túbọ̀ mọ jẹ gàba lórí ayé rẹ̀ ju bó ṣe jẹ gàba lọ. Sátánì yóò túbọ̀ mọ kó ọ lérè ju bó ṣe kó ọ lérè lọ. So bí ọdún 2023 ṣe ń kọjá lọ, èmi àti ẹ, mọ́nà yẹn pariwo jù o. Èmi àti ẹ, a gbọ́dọ̀ rí wípé kí ni, à ń ṣe àtúnṣe ọ̀nà wa láti mọ bá ìjọba Sátánì wí, láti mọ run gbogbo tí ń ṣe ìjọba Sátánì run ní gbogbo ọ̀nà wa. Báyìí ṣe ń palẹ̀mọ́ láti sọdún ayọ̀, báyìí ṣe ń palẹ̀mọ́ àní láti wọnú ọdún tuntun 2024, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la gbọ́dọ̀ mọ̀ sí kíni, la gbọ́dọ̀ mọ rántí ìjọba ọ̀run pẹ̀lú láti mọ palẹ̀mọ́ láti ṣe àtúnṣe ọ̀nà wa níwájú Ọlọ́run. A gbọ́dọ̀ mọ rántí ìjọba ọ̀run láti ṣe kíni, láti palẹ̀mọ́, láti gbọ́ ìpè, láti gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. So ibo lèmi àti ẹ kù sí? Àkókò nìyí lọ́lọ́run pè wá sí àkíyèsí pé ká bẹ̀rẹ̀ sí ṣèwádìí, ká sì ṣe àtúnṣe. Nítorí pé Sátánì ò sinmi láti mọ wá ọ̀nà láti gbé ẹnì kọ̀ọ̀kan wa ṣubú, kò fẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wa délé, kò sì lè gbà láyé kẹ́nì kọ̀ọ̀kan wọ́n délé, àyàfi táwa gangan fúnra wa tá a bá múra dandan, tá a bá múra dáadáa. Ìdí ni wípé kí ni, òun ti sọ ipò rẹ̀ nù ní ọjọ́ kìíní àná. Ó ti mọ̀ pé oore ọ̀fẹ́ ò sí fóun mọ́ láti ṣe àtúnṣe, láti padà sí ipò rẹ̀. So n tó dúró lé lórí ni wípé kí ni, kí gbogbo ènìyàn náà kí wọ́n sọ ìjọba ọ̀run nù. Pàápàá jùlọ ọwọ́ wípé Ọlọ́run ti sọ wípé àwa tí ó dá ní àwòrán ara rẹ̀ la ó jẹ́ onídàájọ́ lórí gbogbo wọn àti ẹ̀mọ́ òun gangan tó jẹ́ Sátánì yẹn. Eléyìí tiẹ̀ bí nínú, eléyìí ni ò tiẹ̀ fẹ́ kó wá sí ìmúṣẹ pàápàá. Ṣùgbọ́n tí o bá gbọ́, tó bá gbà, tó ṣe ìfẹ́ Ọlọ́run, tó ṣe ṣàtúnṣe ọ̀nà rẹ, wàá rí wípé kí ni, ète àti ètò Ọlọ́run fún ayé rẹ láti jẹ́ onídàájọ́ ní ìkẹyìn fún gbogbo tó dá àti áńgẹ́lì àti ènìyàn àti gbogbo tí ń bẹ nínú ayé àti ti ọ̀run yóò padà wá sí ìmúṣẹ. Ìdí ni tọ́lọ̀ fi ń kọ sí mi àti ẹ wípé kí ni, má sì gbàgbé ìjọba ọ̀run. Ádámù àti Éfà wọ́n ṣubú nípa ẹ̀tàn àti àrékérekè Sátánì. Ẹ wo tó ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sá pamọ́ níwájú, wọ́n bẹ̀rẹ̀ sí sá pamọ́ níwájú Ọlọ́run. Wọ́n rí pé àwọn wà ní ìhòhò. Ìdààmú tí Sátánì máa ń gbìyànjú sí, máa ń gbé sí, máa ń dà sí yàn lágbádá nìyẹn. Tí ọba tí Sátánì bá ń tàn láti ṣe ohunkóhun kan, kì í ṣe pé kí ni ohun tí sọ pé kó ṣe yẹn ó dára o, ṣùgbọ́n torí pé ó fẹ́ ba ayé rẹ̀ jẹ́, yóò á máa sọ̀rọ̀ dúdùn fún ọ, yóò máa mú ọ sọ̀rọ̀ òdì. Irú wọn náà ni àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, àwọn àfà, àwọn ìmáàmù, àwọn oríṣiríṣi èké tí wọ́n pera wọn ní ti Ọlọ́run, tí wọ́n kì í ṣe ti Ọlọ́run. Ó rí i pé wọ́n máa dorí Bíbélì kodò, wọ́n máa dorí Kùránì kodò. Ọ̀tọ̀ ni tọ́rọ̀ Ọlọ́run sọ, ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ wípé Ọlọ́run sọ. So o gbọ́dọ̀ kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Mọ́nà yẹn ó dá wa lálẹ́ o. Ẹ̀yin ìjọba Sátánì, ẹ wọnú ìgbèkùn lọ pẹ̀lú gbogbo tẹ̀ fi ń di wa lọ́wọ́ láàárọ̀ yìí. O gbọ́dọ̀ kíyèsí ara, gbọ́dọ̀ kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè láti jẹ́ wípé kó lè bá mọ borí gbogbo tí ń ṣe àrékérekè ti Sátánì àti ìjọba òkùnkùn. Èyí tó lè sọ pé òun ó dí ọ lọ́wọ́ láti má dé ìjọba ọ̀run, èyí tó lè sọ pé òun ó dí ọ lọ́wọ́ Láti kó níwájú Ọlọ́run àbí láti ṣubú kó níwájú Ọlọ́run. So Ọlọ́run kọ sí èmi àti ẹ, jí lójú oorun, tún àmùrè rẹ dì, tún agbára ọ̀tun gbà, tún béèrè lọ́wọ́ Ọlọ́run kó lè bá ṣàṣeyọrí ní ìké títí dé ìjọba ọ̀run, kó lè bá jẹ́ ní ògo àti ẹni ìgbàlà. Ó sì rí wípé kíni tó bá ṣe léyìí, wàá gbọ́ ohun ayọ̀ ìtí ń sọ pé káàbọ̀ ọmọdọ̀ rere, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ, kó sì máa ṣe kíni, kó sì máa yan fada. Ìgbà tó bá dijọ́ yẹn, ó rí pé àti èmi àti ẹ á di aláyọ̀ níwájú Ọlọ́run láti ṣe pé kíni, láti mọ kọ orin ògo, orin ìyìn, orin ọpẹ́, orin ayọ̀ sí Ọlọ́run nínú ògo àti ọlá ńlá rẹ̀. Bó ni yóò ṣe dùn tó, bó ni ayọ̀ yóò ṣe pọ̀ tó nígbà tá a bá ríra ní iwájú Jésù Kristi ní ibi odò dídán ni tí a mọ̀ ń kọ lórí nígbà gbogbo, ní ọjọ́ gbogbo níbí báyìí. Nítorí pé Ọlọ́run ti fún ọ ní ìṣẹ́gun lórí Sátánì àti ìjọba òkùnkùn, ó sì ti fún èmi àti ẹ ní ìgbàlà wípé kò tún sí ìdíwọ́ àti ìdènà fún èmi kankan. Sátánì àti ìjọba òkùnkùn sì ti mófo. So fún ìdí èyí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fáànù rẹ lórí ayé mi. Ìjẹ́ pé ọsọ yìí máa ti ètí Sátánì àti ìjọba òkùnkùn àti àwọn ìgbìmọ̀ ìgbìmọ̀ pátá, ọsọ wọn dasán lórí ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún ọwọ́ agbára títóbi rẹ tí wọ́n fi hàn tó tún fi bá mi ṣe ní ọjọ́ tòní, láti fi sọ gbogbo tí ń ṣe ìmọ̀ Sátánì àti ìjọba òkùnkùn àti ìgbìmọ̀ òkùnkùn àti àwọn ìkàwé níbi tó fi sọ dasán lórí ayé mi. Ìjọ jẹ́ wípé àyè gbogbo ọ̀nà tí Sátánì àti àjọba òkùnkùn gbà àyè láti dí mi láti mọ́ lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti mọ́ lè gbọ́ ohùn rẹ, ìwọ sọ dasán, ó sọ òdòfo, ó fi àjùlọ àti agbára rẹ hàn. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ìdíwọ́, ìdènà àti fún gbogbo àtakò èyí tí gbogbo wọn kó àwọn jọ pọ̀ àyè láti gbé kalẹ̀ láti fi dí ìfẹ́ rẹ lọ́wọ́, láti fi mú kí ògo kó má jẹ́ tirẹ̀. Wọ́n kún gbogbo wọn run, gbogbo wọn run, iná àtàrà ló fi tú wọn ká. Ọmọ sí Ọlọ́run alágbára jùlọ, ó ṣe ológo jùlọ. Àjùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ìdíwọ́ nípa títí náà, fún gbogbo ìdíwọ́ nípa títí àwọn ariwo lóríṣiríṣi. Olúwa, ògo ní forúkọ rẹ tó pé ìwọ Ọlọ́run fi àjùlọ àti tóbi agbára rẹ hàn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, fún ìjọba rẹ tó fi di rẹ múlẹ̀. Ọmọ sí Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ọmọ ṣe fún ìjọba àti agbára rẹ tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ láti mú kí gbogbo tí ń ṣe ìjọba Sátánì, ìjọba òkùnkùn, àní kó ṣòfò dànù, kó parun dànù pápátá, láti má lè ṣe ìdíwọ́ àti dènà fún èmi, fún àwa àyànfẹ́ láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ òtítọ́ àti òdodo rẹ. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, o ṣé o, Ọmọ o ṣé, Ẹ̀mí Mímọ́ o ṣé, èyí fún ìjọba àti agbára rẹ èyí tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀, èyí tó mú kọ́mọ fọ̀ kó fara hàn, kó sì bẹ̀rẹ̀ kó gbòòrò láti sọ gbogbo tí ń ṣe ìjọba Sátánì, ìjọba òkùnkùn dasán. Ìjẹ́ pé wọ́n sì sọ iná àti agbára rẹ kalẹ̀ láti fi run wọn run, láti fi sọ gbogbo àrékérekè wọn dòfo. Olúwa, ò mọ̀ ṣe, nítorí pé ó jẹ́ kí wọ́n lè fi títí wọn dí wa lọ́wọ́ láti lè gbọ́ òtítọ́ àti òdodo rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, láti lè mọ ìlànà rẹ, láti lè mọ, láti lè gbọ́ nípa ìmọ́lẹ̀ rẹ, pàápàá jùlọ láti lè jẹ́ alágbára nínú rẹ, láti lè gba ìtúsílẹ̀ àti ìdáǹdè ọ̀tun. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ìwọ sì jọba, ó sì mọ ìjọba títí ayé àìnípẹ̀kun. Ìjọba rẹ fìdí ó sì mọ gbilẹ̀ nígbà gbogbo. Olúwa, ó ṣe, agbára ó ṣe, atóbi jùlọ ó ṣe, àyìnyàn ológo aṣọ ọlọ́ba àwọn ọba, àsọpé kábíyèsí Ọlọ́run ayérayé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo tí ń ṣiṣẹ́ Sátánì, iṣẹ́ ìjọ òkùnkùn, àní àwọn kan ènìyàn tí wọ́n bàjẹ́ lórí ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo tí ń ṣe ìdè ìtò tó kù ní ayé mi níbi tó kù sí, ìjẹ́ pé ìwọ Ọlọ́run já dànù pátápátá nínú ayé mi, èyí tó ti sọ ayé mi dọ̀tun, tó ti kọ́ ayé mi fún agbára àti àṣẹ rẹ. Bàbá, ògo ní forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn àti Sátánì, ìjọba òkùnkùn, èyí tí wọ́n bàjẹ́ pátápátá lórí ayé mi, èyí tó pé gbogbo ìgbìmọ̀ àti ìkórajọpọ̀ wọn, àní ní òwúrọ̀ yẹn, ìwọ náà sọdá sọ́sọ́dọ̀ fún iná tó dàpọ̀ mára rẹ, òfin òrùn wọn pátápátá. Ibi gbogbo tí ó kù sí ní gbogbo tí iṣẹ́ ọ̀tá pátápátá ni ìwọ bàjẹ́ ní ayé mi pátápátá. Ìwọ fa àwọn tuntun tí gbogbo ọjà gbogbo ìdí wọn dànù pátápátá ayé mi. Ayé mi wá sọ ayé mi di ọ̀tun, ó fún mi ní ìgbàlà ọ̀tun, ó fún mi ní ìgbéga ọ̀tun, ó sì fi tó bá agbára rẹ hàn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́. Àtó.
Tóbi jùlọ, bàbá ọmọ ṣe o, alágbára òṣèlú ọmọ ṣe fún gbàlà ọ̀tun tó tún fi fún ayé mi, àní fún ìgbéga tó tún kó dé bá ayé mi, àní fún àṣepé àrùn tuntun rẹ tó tún ṣe ní ayé mi sẹ Olúwa, àní fún gbogbo ọ̀nà tó tún gbàtà mi láre níwájú Sátánì àjọba òkùnkùn. Ògo ní fún orúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Olúwa, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún, bàbá. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àṣedédé mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù ṣe àfiwẹ̀ mímọ́. Olúwa sọ mí di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, bàbá, sọ mí di mímọ́. Àìdárí gbogbo tí ń ṣe àṣedédé mi jì mí o, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo àṣedédé mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ọlọ́run ayérayé, àánú ni mo béèrè fún o. Ó yá fàánú bá mi ṣe, ó yá fàánú bá mi, ó yá dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ àti àṣedédé mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni, ó yá gbogbo àkọsílẹ̀ ibi búburú àdára tá ti kọ nípa mi, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni, ní gbogbo ọ̀nà, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, kí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ àwọn níbi àìkọ́mọ́ tó ṣe ní pàtàgbà kankan lórí ayé mi àti inú ayé mi àti gbogbo tí ń ṣe tèmi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò gbogbo àti níwájú ènìyàn gbogbo yòókù wù kó lè jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá gbogbo àkọsílẹ̀ ibi búburú àdára yóò kó ta kọ nípa mi, ó yá fi pa wọ́n rẹ́ pátápátá. Àní gbogbo tí ń ṣe àkọsílẹ̀ yóò kó ta kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní fi pa wọ́n rẹ́. Ẹni yóò kó wù kọ́kọ́ bí yóò kó wù kakọ́ sí, ẹ̀jẹ̀ Jésù Kristi tá a fi tó kó sọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, èyí yóò kó wù kọ́ jẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún ọ. Ọlọ́run ayérayé, nípa dídàpọ̀ rẹ mímọ́ rẹ pẹ̀lú Jésù àti ẹ̀mí mímọ́, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún ọ, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá àyíkọ́ bàjẹ́ pátápátá ní ayé mi, àyíkọ́ mẹ́sì ní pàtàkì ní ayé mi mọ́. Àní gbogbo tí ṣiṣẹ́ ìkọ̀gbẹ́jọ́ òkùnkùn àti Sátánì àti àríkèrèkè wọn, àyíkọ́ bàjẹ́ pátápátá ní ayé mi, àyíkọ́ mẹ́sì ní pàtàkì ní ayé mi mọ́. Ó yá ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mímọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí ò ní àbàwọ́n, tí ò ní àbúrò ni, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ ìdáláre, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ ìwòsàn ni, èyí tó sọ̀ ní Káfárì ni, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn kéèyàn yòówù kó wù kó jẹ́. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, fi dá mi láre, ó yá fi dá mi láre, fi dá mi láre pátápátá ní gbogbo rẹ̀. Fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre sẹ́ ayé rẹ̀, fẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre. Tí gbogbo agbára tó yẹ fi dá mi láre ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé gbogbo gbàkúgbà tí ìjọba Sàtánì àti ìjọba òkùnkùn bá ti dìde láti mọ dí mi lọ́wọ́, àbí láti mọ dì mí lọ́wọ́, àbí láti mọ yọ mi lẹ́nu nígbà tí mo bá wà níwájú rẹ, kí iná tó dàpọ̀ mọ́ àrá rẹ kó sì mọ jó wọn run. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní àkọ́tún lèmi ọmọ pọ̀ nínú ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, èyí tí mo sì máa jẹ́ iná àti àrá jónirun nígbà gbogbo inú rẹ. Èyí jẹ́ pé gbogbo gbàkúgbà, ibikíbi yòówù kó kí n lè wà tí ìjọba Sàtánì àti ìjọba òkùnkùn, àwọn ènìyàn àwọn ẹni bẹ́ẹ̀ ní kẹ́yìn yòówù kó wù kó jẹ́ tó àti fẹ́ mọ ṣe ìdíwọ́ àti ìdènà fún mi láti lè mọ yìn ọ́, àti láti mọ ṣèfẹ́ rẹ, àti láti mọ dí mi lọ́wọ́, Olúwa kí iná kó mọ bọ́ Lò wọ́n àti wọ́n sì mọ jọ ohun tóru tóru ẹni yòówù kọ́ wù kọ́ jẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí a kì í dí lọ́wọ́, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í nára, èyí tí a kì í pa lẹ́nu mọ́. Ó tó yẹ pé gbogbo ẹnikẹ́ni yòówù kọ́ wù kọ́ jẹ́, ìjọba Sátánì, ìjọba òkùnkùn tó bá fẹ́ mọ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí dí mi lọ́wọ́, Olúwa, kí iná tààrà rẹ kó sì mọ bọ́ọ̀lù wọn. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Ọ̀yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n gbàdúrà yìí dáadáa, nítorí wípé kí ni láti má jẹ́ kí Sátánì àtijọba òkùnkùn kí wọ́n rí ọ dí lọ́wọ́ àbí dí ọ lọ́nà nígbà tó bá ti wà níwájú àbí nígbà tó bá yin Ọlọ́run lógo. Ohunkóhun náà ni pé kó kún fún ẹ̀mí àtàgbára Ọlọ́run àlàyé. Ó Sátánì kò sí ọ̀nà tí ò lè gbà láti fi dí ọ lọ́wọ́. Ó lè máa lo àwọn ènìyàn tí wọ́n wà ní àyíká láti máa fi dí ọ lọ́wọ́, tẹ́ pé wọ́n máa pariwo tí ò nítumọ̀, tí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀. Tó bá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ó rí i pé ọkàn kò nínú, ó kò nínú àdúrà àbí ó kò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó kò nínú ṣe fẹ́ràn, ó sì lọ́ mọ kọbi ara sí títí tí wọn ó ti bọ́ sínú páńpẹ́ àwọn tí ọba Sátánì nìyẹn. Tó káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò fi lè dí mi lọ́wọ́, èyí tí ohunkóhun kò fi lè dí mi lọ́wọ́, èyí tí ìkórajọ kíkórajọ pọ̀ ìjọba òkùnkùn fi ní pàtàkì àti lè dí mi lọ́wọ́ àbí dè mí lọ́nà láti lè wà níwájú rẹ̀ àti láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀ àbí láti sọnù kò níwájú rẹ̀. Olúwa, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo bẹ̀rẹ̀ fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀ láti òkè wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ bí iná bí àrá ni mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bí iná bí àrá ni wá gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá nínú rẹ̀ sọ bí di náà, ọ̀yá sọ bí di ara ìjẹ́ pé kì yóò ṣe ẹnikẹ́ni àbí ìjọba kí àbí ìgbìmọ̀ kí ìgbìmọ̀ àbí ohunkóhun kan àyìn tí ó lè mọ̀ ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi àbí ìnira fún mi láti mọ gbọ́ ohùn rẹ̀ àti láti mọ ṣe ìfẹ́ rẹ̀, láti mọ sọ̀rọ̀ nínú ìfẹ́ rẹ̀ àti láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀ àti láti mọ kọrin ògo yìí fún Ọlọ́run alààyè àbí tàbí irú àbí dèmi lọ́nà àti láti mọ lè tẹ̀síwájú nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀ nígbà gbogbo nínú àjọ ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára, mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́yìn. Iná ẹ̀mí mímọ́ àti agbára, mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń sọ gbogbo àwọn aninilára, gbogbo àwọn ayọlẹ́nu, gbogbo àwọn olùdènà abẹ́látakò, gbogbo àwọn olùdíwọ́ àti gbogbo àwọn ẹgbẹ́ pé àwọn agbẹnilẹ́nu ayé mi láti má lè tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, èyí tí ó sọ wọ́n di arọ, tí ó sọ wọ́n di aláìlágbára, tí ó sọ wọ́n di aláàbọ̀ ara. Olúwa, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ gbogbo àwọn adínlára, àwọn ayọ́lẹ́nu, àwọn agbóguntani, àwọn ìjọba òkùnkùn àti ìjọba Sátánì àní di arọ, di ohun tí ò wúlò mọ́ fúnra wọn débi pé wọ́n lè wúlò fẹ́ nìkankan. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, gbé wọ̀ mí lódìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lódìdí, èyí tí ó sọ mi di iná àti àrá àti agbára nínú rẹ̀, àní ọgbọ́n ní ìmọ̀ àti òye, èyí tó yẹ pé gbogbo àwọn tí wọ́n pẹ́ ní ayọnilẹ́nu, ànilára, àdínlọ́wọ́, àdínlọ́nà, àní alátakò àbí àfihàn ànílára afárá níní láti má lè tẹ̀síwájú nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀ nígbà gbogbo, láti má lè rìn nínú ìlànà àti ògo rẹ̀, àní láti lè sọ ìjọba ọ̀run nù. Ó yá, kí gbogbo wọn kó lè mọ di arọ. Iná ẹ̀mí àtàgbára tí ó mú kí gbogbo wọn kó mọ di arọ, kó mọ di aláìlágbára, kí wọ́n di aláìbọ̀ ara pátápátá. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o, Olúwa, gbé wọ̀ mí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mí di iná àti àrá nínú rẹ̀, àní ọgbọ́n ní ìmọ̀ ní òye, ìjẹ́ pé gbogbo àwọn tí wọ́n pera ní ayọ̀lẹ́nu, àdínlọ́wọ́, alátakò àbí olùdènà àbí àwọn tí wọ́n fẹ́ mú mi kùnà kúrò nínú, àbí wọ́n fẹ́ mú mi kúrò lójú ọ̀nà rẹ̀ àbí sọ ìjọba ọ̀run nù, àní gbogbo wọn pátá wọ́n fi di aláàbọ̀ ara, àní wọ́n di ẹni tí ò dàgbà tí wọ́n fi rọ lápá rọ lẹ́sẹ̀, ìjẹ́ pé yóò ṣe ohunkóhun nínú ayé wọn, èyí tí ò lè fúnra wọn lé kí wọ́n lè wúlò fún yàn. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀. Ọ̀yá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Ọ̀yá, kún fún agbára rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Ọ̀yá, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó mú kí gbogbo tí ń bẹ nínú ayé mi àbí kí gbogbo ẹni tí mo bá tí mo mú mọ́ ìrìn àjò ayé mi, èyí tó lè sọ tó lè mú mi pàdánù ìjọba Ọlọ́run, tí gbogbo wọn fi yọ sọnù kó nu ayé mi, Olúwa, gbé wọ̀ mí. Èyí ní ẹ̀mí mímọ́ gbọ́ dáadáa, ilé gbọ́ lè dáadáa.
Iná Ẹ̀mí Mímọ́ tí yóò mú kí gbogbo tí ń bẹ nínú ayé mi àti gbogbo ẹni tí mo mú mọ́ ìrìn àjò ayé mi tó lè mú mi kùnà ìjọba Ọlọ́run, tí ó mú wọn, tí ó yọ iná ẹ̀mí àtàgbà, tí ó yọ wọn sọnù kúrò nínú ayé mi, Olúwa gbé wọ̀ mí. Ìmọ̀ bóyá tí mo sọ yé wa. Yẹn ni pé àwọn kan bẹ tí èèyàn kí wọ́n wà nínú ìrìn àjò tí èèyàn kí èèyàn bá rìn, tí èèyàn bá rìn. Àwọn kan bẹ nínú ayé ènìyàn tó yẹ kó sínú ayé ènìyàn, tó sì wà nínú ayé ènìyàn, tí èèyàn mú, tí ń dá èèyàn láàmú, tó lè mú èèyàn kùnà ìjọba Ọlọ́run. So o nídìí iná ẹ̀mí àtàgbára Ọlọ́run láti mú wọn kúrò nínú ayé rẹ, àti tí ń bẹ nínú ayé rẹ nínú, àti àwọn tí wọ́n mọ ẹjọ́ pé ọmọ àwọn wo ló ń bá rìn, o sì mọ kí ni àwọn kan ti bẹ nínú ayé, iṣẹ́ kí ni wọ́n ṣe, àwọn tó ń bá rìn, ọmọ irú iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ wọn. So káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí jẹ́ pé gbogbo tó wà nínú ayé mi tó lè mú mi kùnà ìjọba Ọlọ́run yóò fi bọ́, yóò fi bá iná jáde tí ó sì gbiná dànù. Èyí jẹ́ pé gbogbo àwọn tí mò ń bá rìn, gbogbo àwọn tí wọ́n wà nínú ìrìn àjò ayé mi, tí jẹ́ pé wọ́n lè mú mi kùnà ìjọba Ọlọ́run, àní tí gbogbo wọn fi yọ sọnù, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run, ó yá gbé wọ̀ mí lójijì o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ẹlẹ́dàá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ tí mo fi di iná àrá àti àpáta ìdìgbò nínú rẹ, èyí tí jẹ́ pé gbogbo ohun tó lè wà ní ayé mi, èyí tó lè mú mi kùnà ìjọba ọ̀run àti òdodo rẹ, àyè tó lè mú mi kúrò nínú ìfẹ́ àti nínú ìlànà rẹ, tó lè mú mi kúrò níwájú, yóò fi bọ́ sọnù kúrò nínú ayé mi. Olúwa gbé wọ̀ mí lójijì o. Ó yá kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí jẹ́ pé gbogbo àwọn tí kò yẹ kó wà nínú ayé mi, gbogbo àwọn tí kò yẹ kó wà nínú àjọ ayé mi, gbogbo àwọn tí ó yẹ kí n bá ṣe tí wọ́n bá ṣe, èyí tí wọ́n jẹ́ pé ó ti fi iṣẹ́ wọn láti mú mi kùnà ìjọba ọ̀run rẹ, àyè láti mọ tèmi lọ́nà, èyí tí wọ́n fi yọ sọnù bí igi ọ̀wọ̀, Olúwa gbé wọ̀ mí o. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí jẹ́ pé gbogbo àwọn tí mo mú mọ́ ìrìnàjò ayé mi, èyí jẹ́ pé iṣẹ́ wọn láti mọ dí mi, láti mọ ṣètò ìjọ àtàtàkùn fún mi, láti lè mọ lépa ìjọba Ọlọ́run, láti mọ wà níwájú rẹ, àbí ohunkóhun tó wà nínú ayé mi, èyí jẹ́ pé iṣẹ́ tí wọ́n ṣe ni pé àyè láti mọ mú kùnà ìjọba Ọlọ́run, àbí láti mọ mú mi wà, láti mọ mi kúrò níwájú rẹ. Ó yá, iná ẹ̀mí àtàgbà tí yóò fi bọ́ sọnù kúrò ní ayé mi, á gbé wọ̀ mí. Iná ẹ̀mí àtàgbà tí yóò fi yọ sọnù dànù kúrò ní ayé mi, á gbé wọ̀ mí. Iná ẹ̀mí àtàgbà tí yóò fi yọ sọnù kúrò ní ayé pátápátá, ó yá, tí wọ́n sì gbiná dànù, á gbé wọ̀ mí lójijì. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára mo fi á gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ó fi di àpáta àti iná àti àrá nínú rẹ. Ìjẹ́ pé gbogbo nǹkan tó bá ti dúró lójú ọ̀nà mi láti mọ ṣe ìdíwọ́ àti ìdènà fún mi, àbí láti mọ mú mi kúrò níwájú rẹ, àbí láti mú mi pàdé ìjọba Ọlọ́run, yóò fi mọ́ di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àti ìlọ̀lú àti jíjórun fún mi láì mú ìnira kan dání. Olúwa gbé kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni a gbé wọ̀ mí lójijì o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo tẹnu mọ́ o, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi di iná àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ, èyí tí ohun gbogbo tí ṣòkò sí ọ̀tá àti gbogbo agbára búburú òkùnkùn gbogbo pátá, ìjẹ́ pé gbogbo ohunkóhun ẹnikẹ́ni àti ìjọba kígbà àti gbìmọ̀ kígbà yòówù kó wù kó jẹ́, èyí tó bá dúró lójú ọ̀nà mi, àyè láti mú mi kùnà ìjọba ọ̀run, àbí láti mú mi ṣiṣẹ́ níwájú rẹ, àbí láti gbé mi ṣubú kò níwájú rẹ, àbí láti mú mi kó lójú ọ̀nà rẹ, àtẹ̀pá, àtẹ̀gbẹ́ àti àtẹ̀lólú, àní wọ́n mọ̀ jẹ́ fún mi láti ẹsẹ̀ mi, àní tí jóoru ni wọ́n mọ̀ jóoru pápátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo fi bá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo fi bá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo fi bá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ìjẹ́ pé gbogbo ohunkóhun yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, tó bá ti dúró lójú ọ̀nà mi láti dí mi lọ́wọ́, àbí láti dè mí lọ́nà, láti má lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ, àbí láti lè kúrò níwájú rẹ, àbí láti ṣubú kúrò níwájú rẹ, àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ àti àlòlóló àti jíjòrò ni wọ́n mọ̀ jẹ́ fún mi, àní àtìlẹsẹ̀ mi lọ́fẹ̀ẹ́ lófò láì mú ìnira kan dání. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, bàbá, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi mọ tí fi jẹ́ alágbára àti iná àtàrà nínú rẹ, láti mọ kọlù, láti mọ lọ̀ wọ́n lóló, láti mọ kọlù wọn àti láti mọ lọ̀ wọ́n lóló. Gbogbo àwọn tí wọ́n pera wọn lálágbára, tí wọ́n wà tí wọ́n yé sálágbára, gbogbo àwọn tí wọ́n pera wọn ní Ọlọ́run, wọ́n wà tí wọ́n yé sọ Ọlọ́run, torí pé wọ́n nìkan lọ́lọ́run, tí wọ́n jókòó lórí ẹ̀tọ́ àti ìpín àti ire mi. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ láti mọ kọlù wọn, Láti mọ lọ́wọ́ lúlú àti láti mọ jó wọrun, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ògo mi padà kó wá lọ́wọ́ wọn láì kó ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ iná àrá àti àpáta jìgbòrò nínú rẹ, àní láti mọ kọlù, àní láti mọ lébá, àní láti mọ kọlù, àní láti mọ lọ lúlù àti láti mọ jọ wọn run gbogbo àwọn tí kì í sálábà tí wọ́n pera wọn ní alágbára, gbogbo àwọn tí kì í sọ̀rọ̀ tí wọ́n pera wọn ní Ọlọ́run, nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run àti alágbára lọ́wọ́ wí ni wọ́n Ọlọ́run àwọn ogun wí. Olúwa, iná Ẹ̀mí àti agbára láti mọ kọlù wọn, àní láti mọ lọ lúlù, àní láti mọ jọ wọn run, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín àti ògo mi padà kọ́lá lọ́wọ́ wọn láì kó ẹyọ kan. Olúwa gbé wọ̀ mí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ kọlù, láti mọ lọ lúlù, àní láti mọ jọ wọn run, láti jẹ́ kó jí mọ̀ pé ìwọ nìkan ni Ọlọ́run àti ẹlẹ́yìn kò sórí ọgbọ́n nìkan lágbẹ́lẹ́yìn kò ságbára, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín padà kó lọ́wọ́ wọn. Olúwa gbé wọ̀ mí o. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Àjùlọ bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀ sẹ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo àti níbikíbi ó kò wù kí n lè dé. Ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti ẹwà, títóbi àti agbára rẹ̀. Ìjọ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ayé wọn sì mọ kún fún ògo rẹ̀, ayé wọn mọ kún fún ìgbàlà rẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé wọn. Ìjẹ́ pé èmi gẹ́gẹ́ fúnra mi ìfini tipasẹ̀ ìkórè ayọ̀ mi sọ ìjọba ọ̀run nù pẹ̀lú. Ó yá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ọ̀tun ni mo béèrè fún, agbé wọ̀ mí lódidi. Mo béèrè fún àkọ̀tun iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, agbé wọ̀ mí. Àní èyí tó gbé wọ̀ mí ò tó o. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, nínú gbogbo pátápátá, ibikíbi ó kò tí mo bá wà. Ìjẹ́ pé àní ọ̀pọ̀lọpọ̀ ìkórè ayọ̀ èyí tó kún fún ògo, ọlá, ẹwà tí àti gbogbo rere gbogbo tó bẹ́ẹ̀ tí kì yóò sáyè láti gbà lèmi ọmọ lórúkọ kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ìjẹ́ pé àní nínú kórè ayọ̀ mi ni àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́nà igba àmọye igba, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ̀ gba ìgbàlà, ìtúsílẹ̀ àti ìṣẹ́gun àjàláre. Ìjẹ́ ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀pẹ́ nínú ayé wọn. Ìjẹ́ pé nípasẹ̀ tí wọ́n àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà àti wọ́n sì mọ̀ rí ìgbàlà àti ìyanu rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé gbogbo ìkórè ayọ̀ mi ni, gbogbo ìṣírí àti ìgbéga mi ni, àní kò tó fi ní mú mi kùnà ìjọba Ọlọ́run, èmi ò fi ní ṣì wọ́n lò, àní láti pàdánù ìjọba Ọlọ́run. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèbè gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí àti agbára tí mo kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀ nípa agbára tí ó gbé wọ̀ mí sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilẹ̀ òní tún ti mọ́. Ọ̀yá, gbogbo tí ń ṣe ire ayé mi, ayọ̀ mi àti ìgbéga àti ìbùkún mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Gbogbo tí ń ṣe ire ayé mi, ayọ̀ mi, ìgbéga àti ìbùkún mi, ìyìndálábà o, àṣẹ ni mo pa o. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Níbi láti fi gbogbo wa, ẹ gbéra sọ, ẹ padà sínú ayé mi, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mo pa, kì í ṣàbá o. Ẹ gbọ́, àní ilẹ̀ ọjọ́ òní tún ti mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè tí èsì sagbára ẹnikẹ́ni kankan. Ó yá, gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi àti àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìbùkún mi, láti ibi gbogbo, ẹ gbéra sọ, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, ìwọ ọjọ́ òní, ó yá, gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi àti ìgbéga àti ìbùkún mi àti ògo mi àti àṣeyọrí mi, ó yá, yọ̀ǹda rẹ̀ fún pápátá yìí láì kó ẹyọ kan. Ó yá, yọ̀ǹda rẹ̀ fún mi sẹ́. Mo láì kù síbi kan, ó yá, yọ̀ǹda rẹ̀ fún mi. Mo láì kù síbi kankan, ó yá, yọ̀ǹda gbogbo ẹ̀ fún báyìí. Ó yá, kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, yọ̀ǹda gbogbo ẹ̀ fún mi. Ó yá, kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, ó yá, yọ̀ǹda gbogbo ẹ̀ fún mi. Ó yá, kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Àṣẹ ni, kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ìyẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ti pè ìrìn àjò ọ̀sẹ̀, ìrìn àjò ọjọ́ tòní, ìrìn àjò oṣù kejìlá. Ẹ gbọ́, àti ìwọ̀nba tó kù tọ́dún yìí kọjá lọ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ayé mi, ìdálábàámọ̀ paláṣẹ ni, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda gbogbo ẹ̀ fún mi báyìí. Láì kú ẹyọ kan ní àyè tó dá iṣẹ́ kù, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda gbogbo ẹ̀ fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, àṣẹ ni o, kì í ṣàbá. Gbogbo tí í ṣe ọjọ́ òní, àní gbogbo ọjọ́ òní, ìwọ ìrìn àjò ọjọ́ òní, ìwọ ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ ìrìn àjò oṣù yìí, ìwọ ìrìn àjò tó kù tọ́dún yìí kọjá lọ, ní orúkọ Jésù Kristi, ohun gbogbo tí í ṣe ẹ̀tọ́ mi, pè mí, ire mi, ayọ̀ mi àti gbígbà àti àṣeyọrí gbogbo, ó yá, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi báyìí. Gbogbo tí í ṣe ìran rere mi pátápátá, ó yá, ẹ mú gbogbo àti ìmúṣẹ fún mi. Ó láì mú ìnira àti ìdíwọ́ kankan dání, láì mú wàhálà àti kòrò kan dání, ní orúkọ Jésù Kristi, mo pàṣẹ fún yín o. Ìwọ ọjọ́ òní, ìwọ ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ ìrìn àjò oṣù yìí, ìwọ ìrìn àjò ọdún yìí, bó ti wù pé kókò tẹ kò kọ̀ pọ̀ mọ́, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe ìrere mi, ó ní orúkọ Jésù Kristi, láì kú ẹyọ kan lẹ́yìn, ọ̀yá, ẹ yọ̀ǹda gbogbo ẹ̀ fún báyìí, ọ̀yá, kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ báyìí, ẹ yọ̀ǹda gbogbo ẹ̀ fún báyìí, ẹ kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, àní láti di ìrọ̀rùn fún láti mọ dílò, ọ̀yá, àní ẹ yọ̀ǹda gbogbo ẹ̀ fún báyìí, láì mú ìnira kankan, ẹ yọ̀ǹda gbogbo ẹ̀ fún báyìí, àní kò dílò fún láì ní ìnira kankan dání, kò dílò fún láì mú ìnira kankan dání, àṣẹ ni mo pa wà ní ẹ yọ̀ǹda gbogbo ẹ̀ fún mi, àní kò dílò fún láì mú ìnira kankan dání, nípa agbára àti májẹ̀mú lọ́wọ́, àní orúkọ Jésù Kristi, ẹ̀yin tá a gbéga gidi, owó ká sọ pé kókó ní gbogbo kókó máa wọlé, ọ̀yá, ẹ yọ̀ǹda gbogbo ẹ̀ fún mi o, ẹ yọ̀ǹda gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé àtògbà àti ṣe rere mi fún mi, àní rẹ̀ gbogbo ẹ yọ̀ǹda fún bàbá ní orúkọ Jésù Kristi, àṣẹ ni mo pa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń tẹ̀ mọ́ ọ létí, ìwọ ògo ayé mi. Mo ń tẹ̀ mọ́ ọ létí, mo sì ń pariwo fún ọ. Ọ̀yá, ìwọ ògo ayé mi, bí ọjọ́ ṣe yọ tuntun lójoojúmọ́, ọ̀sẹ̀ yọ tuntun lójoojúmọ́, oṣù yọ tuntun lójoojúmọ́, ọdún yọ tuntun lójoojúmọ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí wọ́n náà kọ́ máa yọ tuntun fún mi lójoojúmọ́, máa tàn fún mi ní ọ̀tun lójoojúmọ́, máa gbòòrò fún mi ní ọ̀tun lójoojúmọ́, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níbi gíga tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ògo ayé mi, mò ń tẹnumọ́ fún ọ, àní mò ń tẹ̀ mọ́ ọ létí, mo sì ké tantan fún ọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo wípé ojoojúmọ́ lọ́jọ́ yọ tuntun o, àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ojoojúmọ́ ni ọ̀sẹ̀ yọ tuntun, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni oṣù náà sì yọ tuntun nígbà tiẹ̀ náà, ọdún náà sì yọ tuntun nígbà tiẹ̀ náà. Èdè nìyí tó fi jẹ́ pé ó pọn dandan fún wọn náà, nítorí pé àṣẹ àti agbára Ọlọ́run alààyè ni. Ọ̀yá, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ìṣẹ́jú gbogbo, ní gbogbo wákàtí, ní gbogbo sẹ́kọ̀ndì, ọ̀yá, máa yọ tuntun fún mi lójoojúmọ́, ọ̀yá, máa tàn fún mi ní ọ̀tun ní rere, ọ̀yá, máa gbòòrò fún mi ní ọ̀tun ní rere, máa farahàn ní ọ̀tun fún mi ní rere, ní gbogbo ọ̀nà, ọ̀yá, máa gbilẹ̀ fún mi ní ọ̀tun ní rere, ní orúkọ Jésù Kristi. Àní níbi gíga, níbi tó lógo jùlọ, ọ̀yá, máa tàn fún mi ní ọ̀tun ní rere, máa gbòòrò fún mi ní ọ̀tun ní rere, ọ̀yá, máa mọ́lẹ̀ fún mi ní ọ̀tun ní rere, ọ̀yá, àní máa gbilẹ̀ fún mi ní ọ̀tun ní rere, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní máa farahàn ní ọ̀tun ní rere nígbà gbogbo, ọ̀yá, kó sì máa gbòòrò sí ní ọ̀tun ní rere, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni, kì í sábà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, mo súre sínú ayé yín. Àní torí pé Ọlọ́run ti súre fún èsì ìbùkún ayé yín, ayé yín ò tún mọ ìkorò, dààmú àti ìnira àti òṣì mọ́, àti gbogbo tí ń ṣe tiyín pátápátá. Ó yá, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí. Ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kíni, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè gbé gbára gbé bò, láti sọ mí di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí, láti sọ mí di ẹni tí ń lékè sáá tí kò lè wálé láéláé, láti mọ gbogbo rere mi àti láti mọ mi ṣàṣeyọrí ayọ̀ rere gbogbo pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, àṣẹ ni o, kì í ṣàbá. Àní mo súre sínú ayé yín, ayé yín ò mọ ìdààmú, ìkorò àti ìnira àti wàhálà tó ṣe mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe tiyín pẹ̀lú ó wà ní ó wọnú ìmájẹ̀mú àti agbára àti àṣẹ Ọlọ́run alààyè lọ. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, ẹ bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere. Ìdí ni mo ṣe ké o, tó pé kò tún sí ìdúrà àti ìdènà kankan bàjẹ́ ní kí láti yọ lẹ́nu mọ́. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pè mí, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ rẹ̀ fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ̀kan bí àwọn lákòókò wo yóò, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, láti sọ mi di ògo ńlá tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ tí ò lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, èyí tó ń tàn tó sì ń gbòòrò ní ọ̀tun ní rere, láti sọ mi di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí, láti sọ mi dẹni tó lékè sá tó ń ga tó sì gbòòrò sí lójoojúmọ́ ní rere, èyí tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, láti mú gbogbo àti mọ gbogbo rere bá bá sì mú ṣe nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo àjọ pápátá, láti mọ mú mi ṣàṣeyọrí gbogbo pápátá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára sẹ́yìn ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ tẹ́ pé ní ọ̀tá ayọnilára fogunjà ní ayé mi, Gẹ́gẹ́ bí Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ ṣe parun nínú òkun pupa, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù láì sí àánú àti oore ọ̀fẹ́ kankan. Nítorí pé Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀, gbogbo wọn, wọ́n run dànù nínú òkun pupa láì sí àánú àti oore ọ̀fẹ́ kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá, àkókò ní òwò Ọlọ́run ẹ̀san, ó yá, dìde togun-togun, dìde tìjàtìjà, ó yá, run gbogbo wọn pátápátá. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá, ẹ̀yin ìkà, ẹ̀yin ẹni bí ẹni búburú, ẹ̀yin tẹ́ pẹ́ ní ayé lánàá afúngbìjà ní ayé mi, ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́, mi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe, ibi yòówù kó wù kẹ́ ẹ wá yìí fẹ́ mọ bó ṣe jìnnà bó ṣe súnmọ́ mi tó. Ní orúkọ Jésù, mo pàṣẹ o, bí Fáráò ṣe run nínú òkun pupa, àti òun àti àwọn ogun àti gbogbo agbára rẹ̀ láì sí àánú kankan, ó yá, gbogbo pátá, ẹ lọ run dànù, àti gbogbo agbára, ẹ lọ run dànù. Nítorí wípé kíni àṣẹ ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu àbí ní mi àbí gbógun tì mí mọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fi mí gbẹ̀ fi mí rẹ́ mọ́. Ó àní mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí mi ṣe ní ayé yín, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ lọ run dànù, ó yá, ẹ lọ ṣòfò dànù. Bí Fáráò àtàwọn ọmọ ogun àti kẹ̀kẹ́ wọn àti gbogbo agbára rẹ̀ ṣe run dànù nínú òkun pupa láì sí àánú àti oore ọ̀fẹ́ kankan, ó yá, gbogbo yín pátápátá, àyín tẹ́ pa ní ọ̀tá yọ lẹ́nu ní àfọ̀gùnjáde ayé lẹ́nu ayé mi, àdánù àbí adé lọ́nà ayé mi, ó ní orúkọ Jésù, ó yá, ẹ ṣòfò dànù, ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wà ní ẹrun dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, nítorí pé ó jẹ́ kí Sátánì kó lè jàre mi, ó jẹ́ kí Sátánì kó lè pín nínú ògo àti inú ògo rẹ láyé mi ní ọjọ́ tuntun ní bó ti pẹ̀lú gbogbo gbàtà agbára rẹ̀ ọdójútì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ o. Mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn àtọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Èyí torí pé ìwọ ni Ọlọ́run, àìlẹ́yìn rẹ kò sí Ọlọ́run mìíràn mọ́. Ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò sí alágbára kankan mọ́. Nítorí pé gbogbo ìkóra ìjọpọ̀ Sátánì àti ìjọba òkùnkùn pátápátá ló fi wọ́n ṣẹlẹ́yà, ló fi wọ́n ṣẹ̀sín, ó dójú tì wọ́n, ó jẹ́ kẹ́nikẹ́ni nínú wọn kó ní pàtàgbára lórí ayé mi, àì láti dí mi, láti dè mí lọ́nà, àbí láti yọ mí lẹ́nu, àì láti lè ṣe mí níbi. Ògo ní forúkọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà tó fi padà sọ agbára wọn dasán, ó sọ agbára wọn dòfo, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, àì láti lè tẹ̀síwájú ní ìfẹ́, láti lè gba ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ọ̀tun, láti má lè sọ ìjọba ọ̀run nù. Ògo ní forúkọ rẹ. Èyí pé wọ́n dojú Sátánì àjọba òkùnkùn. Bàbá, fún gbogbo àwọn ọkàn pàpátá tí wọ́n Ọlọ́run ti gbọ́ dojú Sátánì lórí ayé wọn, àì láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti má lè kí Sátánì kọjá rẹ nìkankan wọn àti ebi àtàwọn Olúwa ọmọ ṣé o, ògo ní forúkọ rẹ. Ètò pé ọgbà fún Sátánì àjọba òkùnkùn láti lè pinnu ògo rẹ. Òṣì Ọlọ́run ayérayé, òṣì Ọlọ́run àtòbí jùlọ, títí ayé lè bí ọmọ yìí mọ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má ṣe gbà kí Sátánì àti ìjọba òkùnkùn, má ṣe gbà fún ẹnikẹ́ni, kíyèsára kó má bàa bọ́ sínú páńpẹ́ Sátánì àti ìjọba òkùnkùn láti sọ ìjọba ọ̀run nù. Ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, àtóbi jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Ọba tó di gbogbo ògo. Bàbá mi àtọlọ́run mi, Ọlọ́run ìmọ́lẹ̀ ó fún mi nírànwọ́. Ìwọ tó ṣagbára ọ̀tá dasán kí nérò ká gbogbo ayé pé ìwọ nìkan lọ́lọ́run lọ́lá orúkọ rẹ. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà, àní àwáwí kan kò sí lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ìwọ Ọlọ́run ò jẹ́ kí Sátánì àjọba òkùnkùn kó jàre wa. Aṣọ ipò ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ọ̀nà tó gbà bá iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ àjẹ́, iṣẹ́ mìíràn ẹlẹ́bọ ológun jẹ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ. Títí ayé lámọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀.
Ó ṣe tiwa ní àṣepé. Bá a ti ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú nínú ògo. Láti àkókò lọ, a bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìṣeré bọ́nú ìṣerere, inú ọlá bọ́nú ọlá, inú ìbùkún bọ́nú ìbùkún. Ẹnikẹ́ni ò tó sí láti dè wá lọ́wọ́ mọ́, ẹnikẹ́ni ò tó sí láti dè wá lọ́nà mọ́, ẹnikẹ́ni ò tó sí láti takò wá mọ́, láti tayọ, láti lékè, láti mọ gbilẹ̀ fún rere. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín.